Otasansan rédíò and TV.
Tọ́báyá kan kì í pẹ́ mọ́, ẹja lọ tààrà sínú àwọn ìwé ìròyìn.
Nigerian Tribune, gẹ́gẹ́ bí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adarí nílẹ̀ Nàìjíríà, Abdulsalami Abubakar, gẹ́gẹ́ bí bàbá ti sísọ lójú ọ̀rọ̀ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òròrí kan eléyìí tó jẹ́ pé bí wọ́n bá bọ gọ̀ọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lónìí wípé olóògbé Moshood Kashimawo Abiola tó jáwé olúborí ètò ìdìbò gbogbogbò lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún 1993 wípé kó lè dàrí orílẹ̀-èdè Nàìjíríà ńgbà náà, wọ́n ní bí wọ́n bá boyún inú yóò sọ pé àwọn mọ̀ pa ni wọ́n pa ní otí ìlú mu. Wọ́n ní rárá, kò rí bẹ́ẹ̀, nítorí wípé ìròrí ọ̀hún kò tiẹ̀ jọ rárá ni. Nígbà tí bàbá ń tẹ̀ wájú o, oníṣẹ́ rí Abíọ́lá ń lọ jáde láyé lẹ́yìn ìgbà tí àìsàn fẹ́ẹ́rẹ́fẹ́ kan tó kọlù ú. Ó sọ̀rọ̀ ọ̀hún lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan eléyìí tó ṣe lórí iléeṣẹ́ móhùnmáwòrán kan lópin ọ̀sẹ̀. Ibẹ̀ ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé rárá, kò rí bẹ́ẹ̀, kò sóòótọ́ ọ̀rọ̀ ń bẹ̀, níbi tí wọ́n ní sọ pé kí ni májèlé ìwọ oníbù sínú tíì fún Abíọ́lá tó gbé mu gùn tó sì padà lọ rèé já sájùlé ọ̀run o. Oníṣẹ́ rí òun máa ń rẹ́rìn ni lọ́pọ̀lọpọ̀ ọgbà nígbà tí àwọn èèyàn tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, ní gbogbo ìgbà náà lòun tó máa dúpẹ́ pé Olódùmarè ọmọ ṣeun o, nítorí pé Ọlọ́run fún àwọn lóore ọ̀fẹ́ láti ṣàwọn nǹkan kankan àtàwọn nǹkan kankan, pàápàá gẹ́gẹ́ bí adarí nílẹ̀ Nàìjíríà, tó sì jẹ́ wípé àǹfààní ọ̀hún òun náà tó lóore ọ̀fẹ́ láti lọ rèé máa dúpẹ́ lọ́wọ́ àdẹ́dà. Ìròyìn yẹn kù sọ́wọ́ iwájú. Bàbá sọ àwọn ọ̀rọ̀ kan àtàwọn ọ̀rọ̀ kan àtàwọn ọ̀rọ̀ kan. Nigerian Tribune iná ló ní ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lọ́wọ́.
Ẹja lọ tààrà sínú Guardian, níbi tí wọ́n ní àwọn ẹgbẹ́ òǹtepo tó jẹ́ ti ta aládàáni ilẹ̀ Nàìjíríà lábẹ́ àbúradà ti Independent Petroleum Marketers Association of Nigeria, IPMAN, wọ́n ti ṣàkàwé ìgbìmọ̀ràn àwọn ẹgbẹ́ NLC láti gùn lé ìyanṣẹ́lódì lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo tí wọ́n pé wọ́n fẹ́ yọ ò, bíi wípé ṣe ni wọ́n fẹ́ tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ mọ́ palàpalàpá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹgbẹ́ òṣìṣẹ́ lágbọ́n ti NLC wọ́n ti mú ọjọ́ 27 oṣù kínní ọdún tá a wà yìí wípé ìfẹ̀hónúhàn ìwọ́de alágbára kan yọ làmìlaka ní gbogbo àwọn ìpínlẹ̀ bíi 36 tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kódà yóò fara mọ́ olúùlú ilẹ̀ wa Àbújá pa lórí ọ̀rọ̀ àyọ̀wò ìrànwọ́ fuel subsidy táwọn kan ti bẹ̀rẹ̀ sí gbé epo yẹnu wípé owó epo bẹntiróòlù yóò mọ̀ gbẹnu sókè. Báwọn kan ti ń pé 302 náírà, làwọn kan pé 402 náírà ni, ìyún 302 tàbí 402. Ṣùgbọ́n lásìkò tó ń sọ̀rọ̀ lánàá, ẹnìkan tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì lórí àwọn àmúṣe iṣẹ́ kàrìn sí alága ìgbìmọ̀ tó ń wo sàkún àbójútó sí àwọn tó ń ba ọ̀pá epo jẹ́, ohun tó ní ṣe pẹ̀lú rírọ epo bẹtiróòlù tòun ti àwọn ìlànà tí ọba mutọ àti àbójútó ẹ̀ ń wo Chigozie, ló wá pé dípò tí wọ́n èé fi máa fẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo, níṣẹ́ ló yẹ kí ẹgbẹ́ NLC kí wọ́n lọ rèé fìbínú wọn hàn lórí ìkùnà àwọn ìṣàkóso láti gbé ẹbù fọ́pọ̀ kan kalẹ̀ pàtó léyìí tí ó ṣiṣẹ́ àtàwọn ohun tí wọ́n pè ní wọ́n ń dá okòòwò padà sí orí àwọn ẹbù fọ́pọ̀ kéréje alábọ́dé gbogbo modular refineries tí wọ́n ti ń gbépò yẹnu tí ò sì gbé wa débì kankan. Wọ́n ní misplaced of priority òun náà ni ohun tó ń ṣe wọ́n lè tó túmọ̀ sí wípé bí ìgbà téèyàn ń fi adé lẹ̀ tí wọ́n ń pe adẹ̀ adẹ̀ kó ni wọ́n rò pó ti dé o. Nínú ìròyìn ti Guardian tó bọ̀ tàṣókè lọ́dọ̀ wa, ẹ̀kúnrẹ́rẹ́ ń bí.
Kámú ṣókí náà yín àyín ká lè débi tó pọ̀ nínú ìwé ìròyìn Nigerian Tribune. Wọ́n ní ṣáájú ètò ìdìbò abẹ́nú tí ó wáyé nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wọ́n ní ẹnìkan tó jí ọmọ ẹgbẹ́ gẹ́gẹ́ bí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin kejì nílẹ̀ Nàìjíríà, Ọ̀nàrẹ́bù Fẹ́mi Bámiṣílẹ̀, wọ́n ní ló ti sísọ lójú ọ̀rọ̀ pé kágbé òṣèlú APC kí wọ́n gbàgbé ẹ̀ pé bóyá wọ́n jáwé olúborí bọ́ bá ti di wípé wọ́n kọ̀ láti lọ rèé mú ọmọ òye ìyún lẹ́kùn ti gúúsù tó jẹ́ ti ààrẹ gbogbo ń bẹ̀. Nígbà tí ń tẹ̀síwájú, wọ́n ní ẹni tó jẹ́ alága ìyún nílé ìgbìmọ̀ aṣojúṣòfin kejì lórí àjọ eléyìí tá a mọ̀ sí ti FEMA iná ló sọ̀rọ̀ òun nílùú Adó Èkìtì tí ṣolúùlú ìpínlẹ̀ ọ̀hún lọ́jọ́ ọ̀sẹ̀ Sunday lánàá, máa ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn èèyàn tó wà lẹ́kùn gúúsù wọn ò lè gbà kẹ́ ẹ mọ́ rẹ́ wọn jẹ, kẹ́ ẹ mọ́ rẹ́ wọn tà, kẹ́ ẹ tún mọ́ wá tún fi hàn wọ́n, nítorí pé mọ́fokò mi sọ̀nà mọ́fokò mi sà lọ́jọ́ kan lè yàn kọ́ ọmọ o. Wọ́n ní wọn ò ní fẹ́ gbà mọ́ wípé kí wọ́n wá pàdé àpòpọ̀ wípé kí àwọn kan àtàwọn kan àtàwọn kan kí.
Kí wọ́n mọ̀ yan àwọn èèyàn tí wọ́n jẹ lápá tagbó òṣèlú lápá àbí tí nǹkan tó dé dúró yìí. Wọ́n ní bẹ́ẹ̀ bá sì lọ rèé wò ó pẹ̀lú bó ti wà gbé àyànmọ́yè sípò gómìnà látọdún 1999 gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà lágbọ́n ti tọ̀dọ̀ ọbẹ̀ wọn ẹ̀kẹ́ sí wọn àwọn gangan náà lọ́rọ̀ ọ̀hún kan o. Gẹ́gẹ́ bó ti ṣàlàyé ọ̀rọ̀, ìròyìn ọ̀hún kù sọ́wọ́ wájú nítorí ìjọba àsìkò wa ni Déjàre Àmọ̀dá gbé bọ́dì.
Nínú ìròyìn míì tó bọ́ta lónìí, ààrẹ lé ìgbìmọ̀ asòfin àgbà tẹ́lẹ̀ rí, ìyún Bùkọ́lá Sàràkí, ló ti ń sọ̀rọ̀ wípé irú àyájọ́ ọjọ́ òní tó jẹ́ àyájọ́ ìṣàbójútó ètò ẹ̀kọ́ tó ṣeyebíye káàkiri gbogbo ayé, níṣe ló yẹ kí ilẹ̀ Nàìjíríà náà ká darapọ̀ mọ́ àwọn tó kù láti sàmì ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ o. Nígbà tó ń pè fún ìdájọ́ òdodo fún Hanifa Abubakar tí wọ́n pé wọ́n ṣekú pa àti Sylvester Oromoni tó ìdórí Karen léè tó jẹ́ pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ léńjeléńje wọ̀nyí gbogbo wọn iná ni wọ́n fojú winá ìdẹ́yẹsí kan, ìtàbùkù tàbí ìmọ̀ọ́mọ̀ ṣẹ̀mí lófò. Ààrẹ lé aṣòfin àgbààgbà ni Bukola Saraki rọ àwọn ọmọlẹ̀ Nàìjíríà láti inú farajì sí ẹ̀ka ètò ẹ̀kọ́ tó ṣe iyebíye o. Ó wá pé àyájọ́ ọrú ọjọ́ òní ti tètò ẹ̀kọ́ àgbáyé yìí, International Day of Education, ó yẹ ká fi mọ rírì káyé sàmì máa fi ṣèrántí bu ọlá fún àwọn tí wọ́n ti ṣekú pa, àwọn tí wọ́n jí gbé, àwọn tí wọ́n tàbùkù wọn, àwọn tí wọ́n ṣe báṣubàṣu bí ó ṣe tọ́ láwọn agbọ̀n ti ilé ẹ̀kọ́ ni. Àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi síta láti ọ́fíìsì tó wà fọ́rọ̀ ròyìn ti Bukola Saraki, òun náà ló ti sọ pé à ń tàbùkù ẹni, à ń já àwọn ọmọ gbé ń sùkúù, à ń ṣekú pa àwọn ọmọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò lè jẹ́ kí nǹkan lọ lábẹ́ bí. Akitiyan gbọ́dọ̀ dúró re látọ̀dọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ kápá náà gbogbo wàhálà bẹ́ẹ̀, ká sì rí i pé egun orin wọn kò tún ṣẹ́yọ ńlẹ̀ wà mọ́ o. Gẹ́gẹ́ bí bàbá òun náà darapọ̀ máwọn tó kù káàkiri ayé o láti rí wípé gbogbo àwọn ọmọ tí wọ́n ṣekú pa, kódà tó yẹ dórí tẹnu lọ́lọ́yà nífà Abubakar, wípé wọ́n gba ìdájọ́ òdodo tá a sì fojú jábútẹ́ ka ìwọ̀ ọ̀rọ̀ wọn. Ìròyìn yẹn tẹ̀ síwájú níbi tí Bukola Saraki tó tún ti tọ́ka sáwọn àtò kan àtàwọn ètò kan léyìí tó yẹ kó ṣe iyebíye fọ́rọ̀ ètò ẹ̀kọ́ Nàìjíríà. Ojú ìwé ìròyìn ti Vanguard tó bọ̀ ta lónìí. Ló bàjẹ́ baálé lẹ́kú ilé dahoro ni bẹ́ẹ̀ sì rí àgbà ò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀ o. Wọ́n ní àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ àgbà tó ń ṣàtọ́nà kí nǹkan má bàjẹ́ láti gun ẹgbẹ́ APC, èyí tí wọ́n pè ní Elders Advisory Council of the All Progressives Congress, APC.
English. English.
Wọ́n ti pàrọwà sí àwọn ọmọ ẹgbẹ́ APC ńpínlẹ̀ Ọ̀yọ́ láti rí ikú gómìnà tẹ́lẹ̀ rí ńpínlẹ̀ Ọ̀yọ́ yìí, Ọ̀túnba Adébáyọ̀ Aláò Àkàlà, gẹ́gẹ́ bí ìfarajìn tó ti làmìlaka jù láti ṣàtọ́nà ìṣọ̀kan káàkiri gbogbo ẹ̀ka ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Wọ́n ní kí kálukọ́ lọ rèé ti dàbàkọ̀, kí wọ́n jẹ́ kó gun omi, kí wọ́n sì fààyè gba ìpẹ̀tùsáwọ̀ alálàáfíà léyìí tí ó jẹ́ kí wọ́n lè parí gbogbo gbódòǹrosọ láti lè rí sí ọ̀rọ̀ àṣeyọrí níbi àwọn ètò ìdìbò tó ń bọ̀ àti láti rí i pé ẹgbẹ́ ọ̀hún ó tún dúró tán tàǹdà gidigba lọ́dún 2023. Ẹni tó jẹ́ igbákejì gómìnà nígbà kan tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò olóògbé Lámìdí Adésínà, ìyún olóyè Iyọlá Ọ̀làdòkun, òun náà lọ́mọ̀ tí kọ̀ǹgọ́bọ̀ lùròyìn bẹ́ẹ̀ lásìkò tí wọ́n lọ sí ilé Ọ̀túnba Adébáyọ̀ Àlàó Akálà nílùú Ògbómọ̀ṣọ́ o, èyí tó jẹ́ pé òun ní gbogbo àwọn ìkàn ìkàn mọ̀ gẹ́gẹ́ bí làmìlaka eegun ṣoṣo ti parí ike. Lára àwọn tí wọ́n jùmọ̀ kọ́wọ́rìn òun ni a ti rí pa Alárápé Jọlá Oṣó, ọ̀jọ̀gbọ́n Taoreed Adédọjà, yèyé ọba Yínká Adébáyọ̀, dókítà Isiaka Kọ́láwọlé àti onímọ̀ ẹ̀rọ Idris Adéoyè. Wọ́n ṣàkàwé olóṣèlú èèkànkùgbọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ọ̀hún, ìyẹn gómìnà tẹ́lẹ̀ rí Ọ̀túnba Adébáyọ̀ Àlàó Akálà, bíi pátákó ẹ̀sìn kàkà tí tajà lẹ́nu èèkàn kan kùgbù gẹ́gẹ́ bí adarí ètò ààtò tòun ti mímú ìṣàkóso rẹ̀ látijọ́ wáyé o. Wọ́n wá pé ikú Akálà yìí dùn gbogbo èèyàn, kódà ó dùn tẹgbẹ́ òṣèlú APC náà lásìkò táwọn ń wòye pé lọ́jọ́ iwájú nǹkan ó dúró re o, bẹ́ẹ̀ náà sílẹ̀ ilẹ̀ Nàìjíríà yóò gba ìṣelógo. Wọ́n ní Akálà jáde láyé nígbà tí ẹgbẹ́ APC àti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ nílò rẹ̀ jù lásìkò yìí. Ó wá ti ṣe pàtàkì kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ kí wọ́n rí wípé Akálà tó fẹ̀mí ẹ̀ náà lélẹ̀ ní tòun ti farajì tọ́lá àmì laka láti jẹ́ kí nǹkan dúró rè, kí wọ́n má wàá jọ jẹ́ Lórí lásán o. Wọ́n ti ké sí gbogbo àwọn èèyàn wípé kí wọ́n worú àwòkọ́ṣe orin re tí wọ́n kọ kí gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún Adébáyọ̀ Àlàó Akálà pé bọ́ ọ bá láyà ó ṣèkà, bọ́ ọ bá rántí ikú gáà ọ̀jẹ̀ sòótọ́.
Kó sọ truth.
Olúbímpé, wọ́n pé tá a bá rí mọ́kọ́, àwọn èèyàn mọ̀ pé gómìnà ládébáyọ̀ Àlàó Akálà.
Oh my God. Oh my God.
Ẹ̀yin ọmọ APC náà, ẹ wà àwòkọ́ṣe kẹ̀sì já parí gbogbo gbùngbùngbùn tòun ti jà ká lè ṣàṣeyọrí tó láàmìlaka.
Ká mọ́ jà. Ká mọ̀ sí é.
Ìròyìn yẹn ń bẹ nínú àwọn ìròyìn tó jáde lónìí.
Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.